Rasulillahi wa ba'd. Ìlú Senegal la wà wá fún conference tó kó wá àìmọye country láfíríkà àtàwọn kọ̀ọ̀kan náà ọmọ ìyá wa tán wá láti orílẹ̀-èdè Lárúbáwá míì àti orílẹ̀-èdè Islam, bí àwọn tó wá láti Turkey, bí àwọn tó wá láti Libya, bí àwọn tó wá láti Egypt, káàkiri káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wa jù ará Áfíríkà ń bí ni a. Ìlú Senegal ní capital la wà, èyí tí wọ́n ń pè ní Dakar, lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kàn fẹ́ mú àwọn ẹ̀kọ́ kan fún wa nípa Louis tó yẹ kí mùsùlùmí mọ̀ nípa rẹ̀ ní agbọ́nrin tí wọ́n ń pè ní athaqafa al-islamiyya àti ní tá ń pè ní hadhiru al-alam al-islami. Báwo ni Muslim world bó ló ṣe rí? Especially mo fẹ́ fi àsìkò tí mo wà ń bí àtàsìkò díẹ̀ tí mo fẹ́ fi sọ̀rọ̀, mo fẹ́ fi pe àwa mùsùlùmí ní Africa generally àti ní Nàìjíríà ká wòye ìlú Senegal, ìlú tí wọ́n ti kó lẹ́rú láti bí 1890 something àbí 18 kankan ni. Ìlú France ló kó wọn lẹ́rú. Ẹni tó kọ́kọ́ gbìyànjú àti kó wọn lẹ́rú òní Britain, kó tó di pé France wá wọlé. So wọ́n ti pa sẹ̀ríà Islam rẹ̀ ń bẹ̀, wọ́n ti tọwọ́ bọ mùsùlùmí lọ́pọlọ tó pọ̀, wọ́n ti yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà lára wọn. Àwọn mùsùlùmí súnà Maliki Sufi náà ni wọ́n. So ní international standard, yàtọ̀ sáwà tá a máa ń bára wa jà, Sunni country ni. Mùsùlùmí tí sì ń bẹ nílùú Senegal lọ́pọ̀ jù, 94%. Àwọn míì máa sọ pé 95, ṣùgbọ́n 94% officially iná ni mùsùlùmí. Àwọn Christian wọ́n jẹ́ 5%. Àwọn ẹlẹ́sìn míì bíi ẹlẹ́bọ nǹkan kan àtẹ̀sìn míì tí ì ṣe bọ́, bí àwọn ẹ̀sìn táwọn kan ń ṣe láfíríkà ń bí, àwọn ni wọ́n jẹ́ bí 1%. Bẹ̀tì nílùú yẹn, ǹjẹ́ lẹ́mọ̀ yìí pé ńgbà tí àwọn ọ̀tọ̀ Ọlọ́run fẹ́ fún wọn lómìnira, sẹ́ẹ̀mẹ́ tí wọ́n gbé òmìnira fún Christian, ọmọ Catholic ni. If gbogbo Christian 5% aṣọ pọ̀ wà nílùú Senegal, and Christian 5% wà nílùú Senegal, àwọn Catholic ló pọ̀ jù nù wọn, tọ́lá àwọn lọ bá àwọn amúnisìn wá, wọ́n jẹ́ wọ́n rọ́wọ́ mú. Àwọn Christian ní focus lórí Senegal láwọn ohun tó ń ṣègbìyànjú Christianization, ṣùgbọ́n Ọlọ́run dáàbò bo mùsùlùmí ń bẹ. Àwọn jàmá súnà sàlàfíà alwasatiya wọ́n ń bẹ, àwọn tí èsì aláṣejù ó kéré nínú àwọn tí wọ́n máa ń ṣe àṣejù nínú àwọn ará Senegal lábala súnà. Àwọn yòókù súnà sufi, àwọn sufi, torí bí sufi ṣe wà, àwọn alùsúnà làwọn náà, àwọn ni wọ́n wà ń bẹ. Wọ́n dẹ̀ dáàbò bo Islam nílùú yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ìṣòro tí ń bẹ fún gbogbo wa generally, fífún àwọn tá a jẹ́ alùsúnà sàlàfíà ti alwasatiya àti sàlàfíà aláṣejù náà àti alùsúnà amatan, irú sufi nìsín alùsúnà làwọn náà ní international standard, ṣùgbọ́n wọ́n lè má jẹ́ alùsúnà àsàlàfíà alwasatiya. Sàlàfíà wasatiya wọn náà làwọn tó yẹ pé n tá a bá rí ẹ̀rí fún, n táwọn tó ṣáájú wa ṣe, bẹ̀rẹ̀ látòrí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sọ̀hábà, n tí wọ́n bá ṣe náà là máa ṣe. So àwọn aláṣejù àárín wa náà máa ṣe takfir, wọn kò gbìyànjú kèfèrí. So àwa mùsùlùmí tá a bá jẹ́ alùsùnà, tó yẹ pé àmọ́ ń wẹ́rì, tó o bá ti lẹ́rìí, àìfẹ́ gbọ́ kọ́là séwù, àfi tó yẹ pé n tí séwù sọ, n tí séwù sọ, n tí ànábì sọ, àbí ń tọ́ka láti inú alukoran, àbọ̀kà ọjẹ́ ọ̀rọ̀ ànábì, àbọ̀jọ́ ọ̀rọ̀ àwọn sọ̀hábà. Ṣùgbọ́n séwù kankan kan á sọ̀rọ̀ kan, àwa ní biléèrè ẹ̀rí, àbá ní wòye sẹ́rì, àwa ni à ń pè ní sàlàfíà alwasatiya. Ẹ̀ńbàṣì ti ń ṣe bẹ́ẹ̀, kódà kó wà nù Tìjàníyà, kó wà nù Kọ̀dìríyà, sàlàfíà lòun náà, tó bá ti ń jẹ́ pé kò lè tẹ̀lé nǹkan kan àfi nǹkan tó bá lẹ́rìí. Ẹgbọ́n mi nìṣẹ́. So àwọn ọmọ ìyá wa yòókù náà mùsùlùmí làwọn náà, irú wọn bá ń lọ wá pọ̀, súfì lọ́pọ̀ jù ní Senegal. Àwọn sàlàfíà náà tí wọ́n jẹ́ mutawasitu wọn wà ń bẹ. Àwọn harakati islamiyà oríṣiríṣi, àwọn tó ní ìtìjáwò Ikhwan Muslimin àná wà. So oríṣiríṣi àwọn èèyàn bí wọ́n ṣe wà ń bẹ̀ nù. But problem tí wọ́n ṣẹlẹ̀ sí mùsùlùmí generally, wọ́n bẹ ń lu yìí náà, wọ́n dẹ̀ ń bẹ Nàìjíríà wa yìí náà, wọ́n bẹ lọ́pọ̀lọpọ̀ ìlú Áfíríkà, especially láàrin àwa dúdú, especially láàrin àwa dúdú. Wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo ọ̀dọ́ tí ń wò mí kó kíyèsí kínní, kó kíyèsí kínní, sórí pé n tí mò ń sọ yìí, ó ń bí mọ́síkìlà mẹ́ta, ó ń bí mọ́síkìlà mẹ́ta. Ìyẹn ni pé problem mẹ́ta. Mo dẹ̀ fẹ́ rọ gbogbo wa tẹ́ ń gbọ́rọ̀ mi, problem mẹ́ta tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
A gbọ́dọ̀ mójútó. Tá a bá mójútó, yóò pa ẹ̀sìn rẹ̀, yóò sì kó bá wa láyé àtàlùkẹ́yàmọ̀. Problem alákọ̀ọ́kọ́ fún mùsùlùmí, òun náà ní kí wọ́n máa jáde kúrò ní ẹ̀sìn Islam, kán kó ń bẹ, kán máa lọ ní ẹ̀sìn mi, ẹ̀sìn àlè kan lọ di Christian, àbí kí wọ́n tiẹ̀ lọ join àwọn ẹlẹ́bọ. Problem alákọ̀ọ́kọ́ wọ́n ṣẹlẹ̀ sí mùsùlùmí dúdú ní Áfíríkà ń bì. Problem ẹlẹ́ẹ̀kejì, kò ní kúrò ní Islam, ṣùgbọ́n kì í ṣe irú Islam tọ́lọ́run gbà lọ́wọ́ rẹ̀ ní ọmọ ṣe mọ́, yóò ti bàjẹ́ mọ́ lọ́wọ́. Ó lè má kírun mọ́, kó lè ní ọmọ kírun, yóò máa bá a gba àwẹ̀, yóò tún máa lọ ṣọ́ọ̀ṣì, àbí yóò máa bá a kírun, yóò máa bá a gba àwẹ̀, yóò tún máa ṣoògùn. Ìyún ìdẹ̀ ẹ̀sìn Islam. Gbogbo tó ń ṣe òun, tó bá ti lọ ṣọ́ọ̀ṣì, tó bá ti lọ ṣoògùn, ó ti kúrò ní Islam. Ṣùgbọ́n kò ní kúrò, yóò lóhùn tó wà ń bẹ̀. Àwọn kan kúrò, wọ́n dẹ̀ sọ pé àwọn ti kúrò, àwọn kan ò kúrò. Èyí ń bá wọn. Sẹ́ni mùsùlùmí ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni mùsùlùmí àwọn tá a wá sẹ́kùn bẹ́ẹ̀ aláàlọ́ ṣọ́ọ̀ṣì ó, a sì ní àjáde kúrò ní Islam, ní Islam wálẹ̀, ṣùgbọ́n àfọ́nká ní tó mú àfọ́nká. Kí ìsọ̀rọ̀ yìí ó mẹ́ta wá ni mùsùlùmí ní kí mùsùlùmí tó ṣẹ́kù, mùsùlùmí tí ò kúrò ní Islam, ẹgbẹ́ mi sìn, mùsùlùmí tí ò kúrò ní Islam àti mùsùlùmí kejì tó yẹ pé ó wà ní Islam àmọ́ ó ti látán, ó ti ń lọ nú nǹkan míì. Tí ara wa ẹlẹ́ẹ̀kẹta yẹn iná ni mùsùlùmí tó fọ́n ká tí kò kójọ, wọ́n fọ́n ká, wọn kójọ, àwa yòókù nù tí jẹ́ problem mẹ́ta tó gbajúmọ̀ jù. Ṣùgbọ́n wọ́n á fẹ́ treat àwa yòókù tó jẹ́ pé àwọn ní majority, àwọn ò lọ ṣọ́ọ̀ṣì, a sì jáde kúrò ní Islam, a sì wà ní Islam, ṣùgbọ́n àwa ní mùsùlùmí mẹ́ta tó òun ló mú wa fọ́n ká. Ìyẹn mo á fẹ́ treat ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá ń kíyèsí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ nílà kẹ́ ẹ bá ń kíyèsí ní tó mú wa fọ́n ká àtàbúrú tí ìfọ̀nká wa tó mú wa. Ṣé ẹ ráwa tó kù ká pé àbá fọ́nká, àwọn tó jáde kúrò ní Islam ọba yìí tó jáde, àwa tó kù ká pé àbá fọ́nká, àwọn tí ẹ̀sìn ń bàjẹ́ mọ́ lọ́wọ́ wọn ò ní bàjẹ́. Ṣùgbọ́n àwa tó kù tá a látán, a sì jáde kúrò ní Islam, ẹ̀gbọ́n mi yé, ṣùgbọ́n àwa fọ́nká, ìṣòro tí ń ṣe wá tá a fi fọ́nká àti tí ìṣòro yẹn ń bí ni mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ kọ́kọ́ mú láti ibi kí ni ìṣòro yẹn bí. Number one, mùsùlùmí tó fọ́nká, wọn ò ní gbọ́ra wọn yé. Oríṣiríṣi nǹkan tí máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó pọ̀ tí wọ́n wá gbọ́ra wọn yé, ìwà ń ṣẹlẹ̀ láàrin wa, bí ká máa bára wa jà, bí ká lè má bára wa ṣe, bí ká má ràn ara wa lọ́wọ́, bí kí ọ̀rọ̀ tó kó wa jọ tá a fi jẹ́ mùsùlùmí tí ṣe Kùránì àtàdísì kọ́ mọ́ níyànjú. Ẹ jẹ́ fún yín lápèjúwe, tá bá pe gbogbo mùsùlùmí Yorùbá nísìn, àbáwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Áfíríkà, tá pè wọ́n pé ẹ kójọ, ẹ kójọ, ẹ jẹ́ àfẹnukò, ẹ jẹ́ àfẹnukò, ẹ rí wọ́n nìkan gbọ́dọ̀ fún ata bá ti kójọ bá ní pé ẹ má jà sọ̀rọ̀ Kùránì àtàdísì o. Kí ló dé? Ah, Kùránì àtàdísì, Kùránì àtàdísì kò kó wa jọ, kí ló wá lè kó àjọ? Tí wọ́n bá ti sọ pé wọ́n sọ̀rọ̀ Kùránì àti àdísì nísìnyí, tó kálukú bá ti bọ́ ọbẹ̀ tí ń ṣàlàyé àtòfọ́ká padà. Tí wọ́n bá gbá gbogbo wa jọ tá a gbà yìí pé a jáde kó nu Islam ṣe, a sì látàn, wọ́n á gbá wa jọ, a gbọ́dọ̀ mẹ́sàn Kùránì àtàdísì tó jẹ́ pé òun gangan ní Islam. Tí wọ́n bá sọ, a tún á fọ́nká sí, kò lè kó àjọ. Ẹ̀gbọ́n mi nísìnyí, ṣe é rí ìṣòro tó ń wá pa àfọ́nká? Ó ní wípé gbogbo bá a ṣe pọ̀ ń àríra wa ṣe láǹfààní, kò rọrùn fún àtijọ́ ṣe nǹkan kan náà, àìgbà fúnra wa. Bá a bá wá ríra wa, ìjà ni àkọ́kọ́ nù. Ìyẹn ni pé pẹ́ǹtùká tọ́jọ́ yìí pé ìfojú gan ní ara ẹni, ìbẹ̀rẹ̀ ìjà ni. Ìgbọ́ ọ̀rọ̀ ara ẹni, ìtẹ̀síwájú ìjà ni. Tí wọ́n bá kó wa jọ, tó bá ní a máa sọ̀rọ̀, wàhálà. Tó bá ní kí la jọ rí, wàhálà. Kí wọ́n bá ní kí la jọ gbọ́, àgbọ́yé wo ló ní lórí nǹkan báyìí ló ń pa Kùránì àtàdísì àbí nǹkan tí ń ṣẹlẹ̀, wàhálà. Ìyẹn ni pé pẹ́ǹtùká yẹn Ó ti kó bá àkójọ wa níbi gbogbo nǹkan. Ó kó bá àkójọ wa káfẹ́nu kò lórí àgbọ́yé kan. Ó tún wá kó bá àkójọ wa kájọ ṣe. Ó tún wá kó bá àkójọ wa láti fèsì challenges tí ń fèsì wa, àwọn ọ̀tá. Ìṣòro kan tí pẹ́ǹtùká wa tó bínú mọ́ ń bọ̀ wá sí n tó bí pẹ́ǹtùká o, ṣùgbọ́n ìṣòro alákọ̀ọ́ tí mú wa nù. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì ni wípé àìlè solve problem tó bá ń ṣẹlẹ̀ sí jàmáà mùsùlùmí, individual ni àbápapọ̀ wa. Ṣé ẹni tí ò kójọ bó lè ṣe fẹ́ solve problem? Tí àwọn Christian bá bá wa jà, àbáwọn ẹlẹ́bọ bá wa jà, àbáwọn kan tó ń ti ẹ̀sìn kankan nù méjèèjì bá wa jà, wọ́n máa ń wí ní wa. Ó sì yẹ ká lè gbìjà ara wa. Any problem tó bá ṣẹlẹ̀ báyìí, wọ́n máa bá yí ni. Ẹ wo bọ́n ṣe fún mùsùlùmí kan ní pọ́npọ́rọ́, tí wọ́n fún ìyẹ ẹlẹ́yà rẹ̀ náà ní pọ́npọ́rọ́, pásítọ̀ ńlá pọ́npọ́rọ́, ọlọ́mọ ọmọ rẹ̀ sọ́jà yẹ́ máa na àáfà ẹ̀tọ́ na ẹlẹ́yà. Níbo ni àwọn chief imam wà tí wọ́n jọ pé àwọn ni wọ́n pera wọn ní ìmáàmù ilẹ̀ Yorùbá? Níbo ni àwọn association oríṣiríṣi tí wọ́n láwọn lọ̀gá àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, àbí wọ́n ń pera wọn ní pé àwọn làwọn represent mùsùlùmí Yorùbá? Níbo ni wọ́n wà? Sá solve problem yẹn? So many problem, ìtúká wa ó kó bá yóò máa remain problem wa lọ ni. Ìtọ́wà burú jù òun náà ní sẹ́yìn pé Islam ìtẹ̀síwájú ni, ìmọ̀ ń grow. Yóò bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn mùsùlùmí pé wọ́n ń gbọ́rọ̀, wọ́n ó di pé wọ́n ti gbàgbọ́ yé, yóò kó wọn jọ, yóò sọ wọ́n dẹyọ kan. Wọ́n bẹ̀rẹ̀ tí máa dá nǹkan lẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa establish ilé kéwú, wọ́n establish Islamic bank, wọ́n establish Islamic education program, health program, oríṣiríṣi nǹkan tó pé gbogbo aráàlú wọ́n á padà rí pé àfi káwọn máa ṣe Islam. Wọ́n máa sọ ìlú, kì í ṣe pé wọ́n máa mùsùlùmí yóò máa fi dà wá àwọn aráàlú káàkiri pé ẹ̀yà ẹ̀gbà Islam. No, gbogbo all services tó yẹ kí mùsùlùmí ó gbé lọ́wọ́ tí Ọlọ́run pé tó fi pè wá ní pé kuntum khayra ummati, ẹ̀yin mùsùlùmí níjọ tó dáa jù, ẹ̀yin ní pátì tó dáa jù, ukhrijati linnas, ẹ̀yin ni mo rán sí gbogbo àwọn èèyàn. Ẹ dákun, tá a bá wá jáde pẹ̀lú súrà tá a ní yìí, bó o láṣẹ jáde? Ta ni ó wà níwájú? Kí là á máa wí? Kí là á máa rí? Kí là á máa dúró lé lórí? Nígbà tí fọ́n káwọn kò sí service kankan tí Islam fẹ́ ká render, service tí Islam fẹ́ ká serve ọmọ ènìyàn táwọn bí ṣe, táwọn tó ṣáájú wá ṣe, tá a lè ṣe báyìí. Mùsùlùmí lásán, mùsùlùmí lásán ni àyè ṣe jàmọ́, àyè ṣe wúmà, àríra wa kójọ níjẹ́ bẹ́ẹ̀. Tábàríra wa kójọ, ìgbà yẹn la máa tọ́n àkójọ yẹn sí umma. Umma ni àwọn èèyàn tó jẹ́ pé leading group, leading group táwọn aráàlú lápòjú ẹnìsìn nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, leading group bẹ́ẹ̀ àwọn Christian ni. Níbi education, leading group ni, níbi judiciary, leading group ni, níbi security, leading group ni, níbi media, leading group ni, níbi bẹ́ẹ̀ bá lọ wọ àwọn journalist ní ìsìn lápèjúwe lábala media, over 80% nílẹ̀ Yorùbá, ní ìfún gbogbo Nàìjíríà, Christian ní leading group ni. Àwa ló yẹ ká wà ní leading group, torí àwa ní ẹni tó yẹ pé tó bá yẹ pé a bá wà ní leading group, corruption tó destroy Nàìjíríà ò ní destroy rẹ̀ wà láì. Àwọn tó wà ní leading group yẹn, wọ́n ní facilities tí wọ́n fi lè keep Nigerian àbí tí wọ́n fi lè fight corruption. Kò sí ní tó bá ti lè jẹ́ pé ẹni tí Ọlọ́run ò tí wájú bá bọ́ wájú, ẹgbọ́n mi sìn, ìyà tí ń jẹ Nàìjíríà gẹ́lẹ́ ni ọmọ ẹ̀jẹ̀ wa, ó dẹ̀ ń jẹ́ mùsùlùmí lu Senegal náà bí mo ṣe ń sọ̀rọ̀, because àwọn tó ń fún wa ní system tí ò lè solve problem kidnapping, kò lè solve problem economy, àìríṣẹ́, ọkàn kàwé lásán, òrìṣẹ́, àwọn èèyàn wá fi ń dá wákà pé ẹ wá kàwé tán òkùṣẹ́ ẹ̀gẹ́ nìsín, kò lè solve problem káwa náà máa produce, ká má jẹ́ mustalic tó pé gbogbo àṣà máa ra nǹkan ni. Kí làwọn ń produce? Kí ló dé? Torí pé àwọn tó gbé ètò system tá à ń lò yìí fún wa, Ọlọ́run ọ̀yàn wọn síwájú. Ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run yẹ̀ síwájú, tó jẹ́ pé gbogbo nǹkan yín ẹ̀ máa ṣe lẹ́ni tí ń wá ìyọ́nú Ọlọ́run pẹ̀lú ikhlas. Ẹ sì gbógun ti mùsùlùmí lẹ́ni tó gbógun ti wà bàjẹ́, ìyànjẹ, corruption, gbogbo tọ́lọ́run fi lè bínú sí orílẹ̀-èdè aráàlú.
Mùsùlùmí ní ó ní ètò fún bí yóò ṣe wà nù báíbù tó wípé ọtí ọ̀dà, kóbìnrin ọmọ rìn òhòhò. Ṣé system wọn tí wọ́n mú wá só pe ọtí láì dá, só pe sìnà láì dá, só pe ìhòhò láì dá? But Islamic system kápò ń bá ní ọtí ọ̀jẹ̀ ìyà tó bá mú wọn ò sì gbọ́dọ̀ rí ọkọ ọmọ rìn o lórí kó àmọ́ fìtìnà tí wọ́n àmọ́ dá wàhálà lẹ̀, àwọn máa lè ọ̀ àpọ̀ wọn àbá orílẹ̀-èdè jẹ́. Gbogbo àwọn nǹkan yẹn Islam ò ní gbà kápẹ́ system tiẹ̀ bá ní. So àmọ́ wọ́n ti báyé àwọn mùsùlùmí jẹ́, nítorí báyé wa jẹ́ pọ̀, àìní adarí tó dáa tí ó preach Islam fún wa. Gbogbo àwọn tó ń preach Islam lónìí, Islam tí ò lè lápa láwùjọ ni wọ́n. Kò lè lápa láwùjọ, kò lè lápa ní ara family. Ìyẹn ni pé kò lè mú family sórí ire, kò lè má àwùjọ sórí ire, kò tún wá lè mú individual sórí ire, torí pé ẹ̀kọ́ kékeré lẹ̀ ń kọ́ àwọn èèyàn nípa Islam, ẹ̀kọ́ wọn ní bó ṣe fẹ̀ tó. Àwọn yẹn ní lead Islam lẹ̀ káàárọ̀ òjìrì àti ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà. Àwọn máàmù tá à ń tó lẹ́yìn wọn kírun, àwọn tó ń ṣe lecture fún wa, àwọn tí ń dájọ́ lẹ̀ tá à ń tẹ̀lé wọn, àwọn tá à ń pè ń ṣe èhù wa, inú òkun wọn kó wa sí i. Kí ló dé? Torí pé wọ́n fún wa ní original Islam, light Islam ní lọ́pọ̀lọpọ̀ ní ń tàn ká àwọn Islam tí ò lẹ́rìí, tí èsì pé bí aṣíwájú ẹ̀dá ṣe ṣe. So nípa bẹ́ẹ̀, mùsùlùmí nílẹ̀ Áfíríkà, tá a bá sọ̀rọ̀, á ṣerú títí di century mi ti ń bọ̀ ni, because tó lè mú ajé ọ̀gá tá lè máa wà níwájú. Ẹ̀sìn máa jẹ́ kí èèyàn bọ́ síwájú ni. Ebi Christianity làwọn Christian ni wọ́n ń ṣe. Nígbà wọ́n sì rí knowledge, tí wọ́n rí science lọ́dọ̀ Muslim, wọ́n dẹ̀ wá, wọ́n á kọ́, wọ́n sì papọ̀ mọ́ tara wọn, wọ́n sì form government tí wọ́n máa keep science, technology, technical, tí wọ́n máa keep nǹkan tó wá jẹ mọ́ economy, something like that. Wọ́n dẹ̀ wá sílùú wa, wọ́n dẹ̀ colonize wa. Nígbà tá a ti fi gbogbo àwọn nǹkan tí Islam mú wá yẹn, a ti fi ilẹ̀, a ti fi ilẹ̀. So gbogbo àwọn àfáà yẹn pátápátá, kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní o, kò sí nǹkan lórí wọn. Hard subject lásán níbẹ̀ lórí àwọn àfáà. Ọ̀pọ̀lọpọ̀ sì rí yọ̀mọ̀ pé àwa ta kéwù gan, adábù lókè, literature lókè, literature lè rule. Ìjọ fi ń rule science, commercial plus art náà, kì í ṣe art nìkan, pẹ̀lú technical technology. Ìjọ fi ń rule àwọn èèyàn nù. Ṣùgbọ́n tẹ́ lọ sí art subject, gbogbo olóyè kí ó pátá subject lẹ́yìn sí, ẹjọ́ lásán lẹ́ẹ̀mọ̀ rò. Wọ́n ẹ̀ bá sì rojọ́ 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 jọ́, tẹ́ bá ti mú practical wa, tẹ́ bá ti mú development wa, ìgbà yẹn lẹ́yìn máa dára ṣẹjọ́ hùn ní a máa pè àwọn èèyàn ló kọ oríṣiríṣi, ṣéwù gáúsù ráyébù saman, ìrọ̀ lásán tí ò sí ọ̀rọ̀ ọ̀rọ̀ lásán. Ẹ sọ wá di akin bí Ànábì sọ wá di akin. Always mùsùlùmí wo àwọn aráàlú ni pé bó láti tún wọn ṣe, bó láti ṣe wọn láǹfààní, bó láti dáàbò bò wọn, bó láti mú wọn kúrò ní òkun àìmọ̀kan tí wọ́n fi wà nù mọ́lẹ̀, bó láti mú wọn kúrò níbi àwọn ọ̀rọ̀ tí wọ́n ti fi ba ọpọlọ wọn jẹ́, tí wọ́n ti sọ wọ́n di ẹrú, tí wọ́n á bẹ̀rẹ̀ sí máa sin àwọn ẹ̀dẹ́ ènìyàn, tí wọ́n máa sin Ọlọ́run. Àwọn ọpọlọ rádaràda tí òòṣà tó ti tọwọ́ bọ̀, tó wá mú àgbàgbọ́ ń bi rubbish. Ẹ̀yẹ gbogbo tí wọ́n fi tún orílẹ̀-èdè ayé ṣe, gbogbo tá à ń pè technology lónìí, tó wáyé pé òòṣà ni, ní dàgbàsókè, kò ní sí technology. Òfo lòòṣà, wàláì òfo lòòṣà. Nínú tó mú Áfíríkà wá sẹ́yìn jù náà ní ìbọ̀rìṣà. Ìgbà tí knowledge dé, ó yọ wọn kúrò ní òkun. Knowledge yẹn, Islam ló ní. Ìgbà tí mùsùlùmí fàṣẹyìn ní bí kákóra wájọ, ká ní leader gidi tí ó jí gbogbo nǹkan náà gbé kalẹ̀, àwa náà àwa dẹrú knowledge tó pàwọn la ní, àwa ń kọ́ lọ́dọ̀ wrong side tí sàn Christian àná à ń kọ́ wa. Sáwọn ò ní sí, àwa kọ́ la kọ́ wọn ni, àwa la kọ́ wọn. So ìlú Senegal, mo débẹ̀, útúbà ajímọ̀ wọn kò yàtọ̀ sí útúbà ajímọ̀ tiyín náà. Tẹ́ lọ jímọ̀, tẹ́ ẹ̀ ní mọ kílẹ̀ gbọ́bọ̀. Àwọn èèyàn kan jókòó, wọn kàn rí pé bàbá ìmáàmù ka útúbà, ó sì tú, ó sì gbowó àdúrà. Àwọn òsì ẹ̀ gbowó àdúrà, àmọ́ àwọn tó ń tọrọ, àwọn náà ń tọrọ, wọ́n sáré bákan náà gbogbo yín láfíríkà. Tẹ́yọ̀ lọ jímọ̀ tí wọ́n sọ pé, "Ah, wọ́n lọ́n kó tó di jímọ̀ tí ń bọ̀, mo fẹ́ da níwájú rẹ̀ ju mo ṣe wà yìí lọ."
Wọ́n bá sọ pé ọ̀rọ̀ àlìkìyàmọ̀ ni wọ́n bá bọ̀ sọ, wọ́n sọ délẹ̀ tí gbogbo rẹ̀ ó mì. Láti sọ pé ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn ni, ọ̀rọ̀ ìmọ̀ ni, ọ̀rọ̀ ìtẹ̀síwájú ni, ọ̀rọ̀ ìsàníyà, humanity, ọgbọ̀n tó mọ̀ pé nǹkan kan bọ́ sínú ara rẹ̀ tó lè jẹ́ kó yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní week tó lọ. Week tí wàá ń bọ̀ títí di jímọ̀ tí ń bọ̀, ó ti yàtọ̀. Wọ́n fi jímọ̀, wọ́n fi ń develop mùsùlùmí spiritually, intellectually, in every field of life. Wọ́n fi ń develop ẹ̀. Ẹ máa ka útúbà, ẹ tu àní mọ́ tí mẹ́nu útúbà lárúbáwá, àtúní gbọ́ ti Yorùbá tá a bá sọ, àní mọ́ tí ó wí. Gbogbo kínní ló àwọn yìí ló wá jẹ gàba lórí ọpọlọ mùsùlùmí. Mùsùlùmí ò wá rí ọ̀rọ̀ gidi gbọ́. Àwọn tó lọ́rọ̀ gidi lẹ́nu tí wọ́n sọ ọ̀rọ̀ gidi fún yín, wọn ò ní gorí mímbàrí. Wọ́n náà àwọn arúgbó yìí náà sáà ni wọ́n sá gorí mímbàrí. Àwọn arúgbó yìí sì rèé, bí wọ́n ṣe gbó lọ́pọlọ wọn gbó, lèdè ẹnu wọn gbó, ní ìrìnà wọn ò rí nǹkan kan náà ti rí tipẹ́tipẹ́ náà ní látàyè èkó ní lẹ́rú. Ebi nǹkan tuntun làwọn èèyàn rí ní wọ́n fi dìde. Làwọn kan fi sọ pé àwọn lọ́yẹ̀ káwọn máa darí ayé. Wọ́n rí nǹkan tuntun, wọ́n rí nǹkan tuntun, ẹ̀jẹ̀ àrí nǹkan tuntun. Ẹ̀yìn àfáà, ẹ wá bẹ̀rẹ̀ sí máa dárin, ẹ̀ ń dá wákà, ẹ wá dá wa jókòó, ẹ̀ ní a máa rin. Ó ti ẹ kó bá gbogbo ọmọ Nàìjíríà gan. Ẹ wọ́n ṣe ń ṣe ọmọ Nàìjíríà báṣubàṣu. Egypt mẹ́ẹ̀ wọ́n fẹ́ lé Mubarak lọ, ebi owó búrẹ́dì lọ wọ́n lásán. Wọ́n láwọn ọ̀fẹ́ olórí tí ọmọ ní àwọn láàmú. Kò sí tí ọ̀wọ́n Nàìjíríà: búrẹ́dì wọn, epo wọn, họ́ọ̀bù wọn, gbogbo ìsáná wọn, ẹyin wọn, mílíkì wọn, kò tí ẹ̀ sí nǹkan tí ó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Téèyàn bá dákú, wọn ni wọ́n fún mílíkì mu. Ní ìsìn wọ́n rọ̀ lómi ni. Nígbà tí kọ́kọ́ ń bọ̀, wọ́n ní wọ́n rọ lámàlà, ìbí nípa. Ní ìsìn omi lásán, àmàlà náà ti wọ́n, gàárì ó ti wọ́n. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ráìsì lọ wọ́n ju ẹ̀wà lọ. Ní ìsìn ẹ̀wà ti dọ̀gá ráìsì. Dáadáa tẹ̀ ń sínú. Kí ló dé? Àwọn ọpọlọ burúkú. Ẹ̀ rí yẹn gidi tẹ̀lé ni láwùjọ mùsùlùmí tó yẹ káwọn afáà gidi ọ wà ń bẹ, tó yẹ kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ kọ́pọlọ wọn jí, kí àwọn jẹ wọn kú. Àwọn tí ń rìn lọ ń bẹ lórí mímbàrí. Ẹ bá dórí social media bí kí wọ́n máa bára wọn jà. Ẹ bá dé àwọn ìjókòó kan bí kí wọ́n máa kí ló bẹ̀rẹ̀, kí ni ẹ sọ láàrin, kí ni ẹ sọ parí, kí la mú lọ lé àmọ́. Bẹ́ẹ̀ sì dáwùjọ àwọn Christian náà bákan náà ní àná rí. Bẹ́ẹ̀ dáwùjọ àwọn ẹlẹ́bọ náà bákan, kò sẹ́ni ọlọ́rọ̀ gidi lẹ́nu. Orí gbogbo yín sáà ti á dàrú. Àwọn ọmọ Nàìjíríà náà ọ̀ràn wọn á dàrú. Kí lẹ̀ ń kó káàkiri? Àwọn tí wọ́n ń jó, ẹ máa jó. Tẹ bá ti dé àkójọ, ẹ jó. Ṣé ọ̀rọ̀ jó lọ̀rọ̀ yín kàn báyìí? Ẹ wá ní gbogbo Áfíríkà yìí tí ì rí orílẹ̀-èdè tádànwò wọn tó àdánwò ọmọ Nàìjíríà. Àwọn aráàlú ìjà tó sẹpẹrẹ nígbà dé airport wọn onítùmọ̀ airport tí ayé rẹ̀ ń bàjẹ́ sí ni. Gbogbo nǹkan ní ń bàjẹ́ sí. Gbogbo nǹkan tó tẹ́ bá dáwò pẹ̀lú àwọn other African country, wọ́n á yarí ni. Ebe rí Mali, ebe rí Niger, wọ́n làwọn ò fẹ́ amúnisìn mọ́. Amúnisìn àti tánu àwọn amúnisìn inú ilé ta ní ọ̀sán fún wọn pé àfẹ́ yín mọ́. Ọmọ Nàìjíríà, ẹ sì ń wò wọ́n ràn. Ẹni àfowópamọ́ sí báńkì, bá àfowópamọ́ ọ̀ràn, bẹ́ẹ̀ send owó sí ẹ̀ yọ̀wó, bá send owó ẹ̀ yọ̀wó. Bówó bá tún wá mú tó ní àti ẹ̀ send àti receive, ẹ̀ tó máa yọ̀wó pé kí ló dúró sí ní àkáǹtì yín. Ẹ sá sọ wá di ìdàkudà. Má ṣe ń borí gbogbo ọmọ Áfíríkà jẹ́ nìyẹn. Ẹ wo ó débì iná o. Àwọn tó dẹ̀ kọ́ọ̀sì ẹ̀ mẹ́ta ni. Ìyẹn ni wípé àwa àrán kẹta yẹn, àwa tá a jáde kúrò ní Islam, àbí ká la tán, àwa ò la tán, ṣùgbọ́n a sì wà ní Islam, ṣùgbọ́n àdánwò tàwa ọ̀dọ̀ àwọn mẹ́ta ló ti wá. Tá a bá lé àwa kọ̀ọ̀kan ohun tí gbogbo wa àwa tó rí wa pé tí èsì ẹni tí ọkàn máa bí èbú lásán lórí rẹ ti dàrú. Tá a bá lọ rèé ṣe nǹkan mẹ́ta, ọ̀dọ̀ àwa tá a lọ ṣe nǹkan mẹ́ta yẹn, ọ̀dọ̀ wa ni revolution ti dìde. Ọ̀dọ̀ wa láti gba ọmọ Yorùbá lẹ̀. Ọmọ Yorùbá máa gba Haúsá lẹ̀. Haúsá àtàwa àti Ìgbò agbára wa lẹ̀, á kò nù ọ̀fìn. Islam á grow. Àwọn èèyàn àyẹ̀sẹ̀ àrí súra Islam. Gbogbo àwọn tí wọ́n bá wá gbèlú yìí ò rí súra Islam. Ẹ̀ẹ́sù rẹ̀ fún ọ. Islam ní constitution nílẹ̀ Yorùbá, àmọ́ bí constitution yẹn wà. Ìgbà tí wọ́n fẹ́ form Nàìjíríà, wọ́n ní ìran mẹ́ta ní ẹlẹ́bọ, Christian àti Muslim. Nípa bẹ́ẹ̀, òfin mẹ́ta nù. Òfin àwọn Christian ní common law, àwọn ló ní magistrate, àwọn ló ní high court. Òfin àwọn ẹlẹ́bọ ní customary law, àwọn ní customary court, wọ́n tún lápì. Òfin ẹ̀yìn tẹ̀yìn mùsùlùmí, òun náà ní sàríà. Nílùú Haúsá, àwọn gbórí òkè, wọn ní sàríà àwọn dà, wọ́n dẹ̀ yọ̀ǹda ẹ̀fọn. Ìjọba sì bá wọn kọ́ gẹ́gẹ́ bó ṣe wà ní òfin. Wọ́n ṣe máa bá ti àwọn oníṣẹ̀ṣe náà kọ́ àti wọ́n ṣe máa bá táwọn Christian náà kọ́, wọ́n dẹ̀ ń sanwó rẹ̀. Àmọ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, òun ò béèrè, kò kéwú, kò béèrè, aláìmọ̀kan. Àfikún ọmọ dáwà káàkiri ká máa rin àwọn kan nínú wa á ní alukọ alukọ náà láwà tálíkì àwọn èsì kíni tí ètò Ẹni lóòótọ́ nǹkan tuntun lẹ̀ mú ní alukọ̀, ó sì lẹ́rìí àgbọ́, ẹ̀mú àdìsí wa, ẹ̀mú Kùránì wa. Ẹ̀dá kò sí Kùránì àtàdísì wọn ó sọ fún pọ́blẹ́mù ìyà tí ń jáwé ẹ̀rọ bí tí wọ́n bá jí dìde ní alukọ̀, wọn ò ní ya wèrè nígboro. Tó sọ fún pọ́blẹ́mù wọn. Program Islam kọjá alukọ̀ nìkan, kì í ṣe alukọ̀ nìkan lànà bí ṣe o. Ọ fọ́ọ̀mù wúmà, ànábì fọ́ọ̀mù wúmà. Nǹkan pọ̀ ju tẹ̀sí ní alukọ̀ lọ, kẹ́ lọ kó kálukú kẹ́ lọ ìtẹ́pẹ̀ ní Islam ó ju báyẹn lọ. Alukọ̀ yẹn bẹ́ẹ̀ sì máa ṣe káàkiri nù, ẹ̀yin máa ti ń pè lálukọ̀ ni. Alukọ̀ yìí wọ́n fi pe àwọn mùsùlùmí padà nílùú tó ti jẹ́ ìlú mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé àwọn nǹkan tó ti nù lára yín, ẹ̀já àfikún ẹ ṣe ẹ lára ń bì ní tó nù lára tíá ẹ yàtọ̀ sí ní tó nù lára ibi tẹ́ ti lọ mú sàkọ́fà alukọ̀ wa o. A ní ìdí alukọ̀ oye, a ní ìdí mukhayyamat, mutamarat, a ní ìdí buhuth. Kápẹ́ àwa ń bí ilẹ̀ fẹ́ tún fún alágbọ̀yé, kágbọ̀yé ilẹ̀ fẹ́ fún wa, a ní ìdí wasáhìlù tó pọ̀. Wasáhìlù ní alukọ̀ ẹ̀jẹ̀ nìsín, ó sì ní ẹnu nǹkan tó lè ṣe. Ojú nìsín alukọ̀ lásán lẹ́yìn alùsùnà, àwa àtàjọ pẹ̀lú alákìdá, alukọ̀ lásán ní àárẹ̀ ju kàkàkàkà mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ lè dá madrasa lẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo tí wọ́n pè ní hayat pátápátá ní Islam ní dáwùrú láti ṣe bìnnáhù rẹ̀ lórí manhaju Islam. Ojú nìsín, a gbọ́dọ̀ ní mustasfa, a gbọ́dọ̀ ní security tíá, a gbọ́dọ̀ ní baitul mal tíá, a gbọ́dọ̀ ní business tíá, a gbọ́dọ̀ ní political party tíá. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ̀ bá níwọ̀n ni wọ́n fi gbógun tì í, ni wọ́n fi rẹ́ kí tá a bàbá wọn dá sí politics wọ́n fi wo wọ́n lè fi stop rẹ tó pé gbogbo alukọ̀ rẹ̀ wọ́n ló ti lọ rí máa ṣe. Pẹ̀lú wọn náà ẹ bá jọ dá sí i, wọn àní wọn á sọ pé ẹ lọ máa fáyín tì wọ́n lé wọn ni ẹ má dọ̀dọ̀ wọn o, kọ́ má kó bá wa o. Ó pọ̀ àwọn wàsáìlú gbogbo ẹ ṣe dàrásà bó nílùú yín ṣe rí. Níta kàn máa sọ ni pé ẹ mẹ́jà ṣe ètò ẹ pé yóò mú àkálàfà ntọ́lọ́ ń wí àti tánà bíbí ọ̀tán. Sọ̀rọ̀ pé sọ̀rọ̀ sọ pé kìnnì kan sóra kan lẹ́ẹ̀kan àmúwá, àwòrán kan lẹ́ẹ̀kan àmúwá, alukọ̀ lásán àti mọ́dárásà tẹ́ àwọn kọ̀ọ̀kan máa ń dálẹ̀ ara o. Gbogbo ntọ́rọ̀ ẹ̀ka dálẹ̀ làgbọ́dọ̀ sí kìnnì làgbọ́dọ̀ dálẹ̀. Ó sì ní bí wọ́n ṣe máa tó ẹ̀lọ́kọ́. Ibi ìṣòro wá wà mẹ́ta ní sì parí ọ̀rọ̀ mi síbẹ̀. Ìṣòro ń bẹ ní Senegal bí. Ìṣòro aláàkọ́ wọn náà ní mọ́nájú wo la fẹ́ tẹ̀lé. Táwọn ìṣòro mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ̀pọ̀ mọ́ra wọn. Kákọ́ béèrè pé ọ̀rọ̀ wo la fẹ́ máa gbọ́. Mọ́nájú ló máa fún wa ní ọ̀rọ̀ tá a máa skinny tá a máa gbọ́. Àlàyé mọ́nájú ni àwọn wáàsí tí wọ́n fẹ́ máa ṣe fún wa. Ẹ̀tọ́ sẹ́sẹ̀ wáàsí yìí, mọ́nájú wo ni ń tẹ̀lé? Ṣé mọ́nájú ẹni ẹ̀ fi rán ni àbí mọ́nájú ẹnìkan tó dé lẹ́yìn rẹ̀? Ìyẹn ni pé àwọn ọ̀rọ̀ tẹ́fẹ́ máa kìbọ́ mi nú ìtẹ́ fẹ́ jẹ́ kí n jẹ́ mùsùlùmí, kí n pé, kí n gbàgbọ́ yé, kí n lè mẹ̀sìn mi, àbí ṣé ọ̀rọ̀ ẹni ẹ̀ fi rán ni àbí ọ̀rọ̀ ẹni wọn ò fi rán tóun náà ní ìdí àti tẹ̀lé ẹni tí wọ́n fi rán? Ẹ bí àwọn àfáà yẹn léèrè, ẹ kíyèsí wá àfáà wò lè fẹ́ máa gbọ́rọ̀ rẹ̀. Ṣé àfáà yẹn, ṣé ànábì ní ń kọ́ ṣe? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ní ń sọ tí wọ́n ń kọ́ sí ànábì? Ṣé dèdè ń tànábì fẹ́ ṣe lọ́fẹ́ ṣe? Gbogbo ẹni tẹ́ ẹ pé ayé sálàfẹ́ yìí náà ní ìdí àti wòye ẹgbẹ́ àwa tá a sì pera ní alùsùnà àti ẹpẹ́ra àwa tá a pera ní sófì àti àpẹẹrẹ ní sálàfì, gbogbo wa pátápátá mùsùlùmí ẹ gbọ́dọ̀ wà bala yìí. Wọ sálàfì ò pé o, ó ní n tó ń ṣe tí sófì ò ṣe ni. Ó ṣeé ṣe káwọn sófì mi náà láwọn nǹkan mìíràn tó dáa tí wọ́n ń ṣe tẹ́yìn náà ò ṣe. Gbogbo nǹkan á ṣàfojú Quran lẹ́gbẹ̀ẹ́ kan, àdìsí lẹ́gbẹ̀ẹ́ kejì wò. So gọ́bù tó máa wà lójú wa, gọ́bù Quran àti gọ́bù àdìsí ni láàfin ní wọgbó. Tolóńkàlùkù yín ẹ lọ bu ń tẹ́ ẹ rí ni o. Alukuran lọ sọ bẹ́ẹ̀ o, wa anna hadhihi ummatukum ummatan wahida, ìjọ kan náà nìyí, wa ana rabbukum fa'budun, níbo mi fatakuni, èmi lọ́lọ́run yìí, mi ní kẹ́ ẹ máa sìn. Ọlọ́run fataqatta'u amrahum baynahum subura. Àti alùsùnà àti alùsùfì àti gbogbo mùsùlùmí jẹ́nẹ́rì, gbogbo wa fataqatta'u amrahum baynahum subura. Lẹ́yìn ọ̀rẹ́ yìí lẹ́wọ́ á gé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ gé. Ẹ̀yìn kan ní àkídà lẹ́yìn mójútó, àwọn kan ní jihad làwọn mójútó, àwọn kan ní cooperative làwọn mójútó, àwọn kan ní azikiri làwọn mójútó, àwọn kan ní politics làwọn mójútó, àwọn kan ní ogun jíjà làwọn máa ń jà, nǹkan kan. Wọn kálukú fataqatta'u amrahum baynahum subura. Àwọn ibi tí ó ń kálukú mọ̀dí àbẹ́nu àwọn nǹkan tó ń kálukú múlẹ̀bù lára Islam tó pé ní wọ́n á mójútó. Kullu hisbin bima ladayhim farihun. Ìyẹn gan lọ́sọ yín di hisbu isbiya. Ìyẹn kullu hisbin náà níjọ kọ̀ọ̀kan bima ladayhim farihun. Ẹnu díẹ̀ tó bá ti wà lọ́dọ̀ wọn ni wọ́n ń dunnú sí pé ìta àgbélọ̀ ní Islam. Ìwọ sálàfí oní ìwọ ni ó wà lórí Islam. No, ọ wà lórí nǹkan tó bá Islam mú, kí ṣe lórí Islam generally. Islam kún ju ntẹ́ wà lé lórí lọ. Ọ̀rẹ́ nígbà tẹ́ ẹ sọ pé ẹ̀yin sálàfí ẹ wà lórí Islam, ká tó simple ta lè tètè gbọ́ yé Islam, ìwọ lẹ wà lórí ẹ̀.
Ta lẹ́jọ́? Ṣé àwọn sálàfù lẹ́jọ́ náà? Àwọn sálàfù làwọn sálàfì jọ. Àwọn sálàfù, kí lẹ́ fi jọ wọ́n? Ẹlákìdá. Ok, gbogbo tó bá bá ọ̀rọ̀ Ọlọ́run múnú ọ̀rọ̀ ànábì inú àkídà yín àgbà bá ti bá ti àwọn sálàfù yìí mu náà. Àwọn sálàfù wọ́n dá dáwọ́là alẹ̀, wọ́n yí Mọ̀dínà padà sí ìlú Islam, wọ́n á padà sí Mákà, wọ́n lọ yí padà pẹ̀lú jihad pé ẹni tí ó bá fẹ́ gbọ́ àti kọ́mọ ogun dé. Àmọ́ Mọ̀dínà wọ́n yí padà pẹ̀lú dáwà. Ìlú wo lẹ́yìn yí padà? Ẹ̀yin sálàfí, ayé náà junudukum, ayé náà juyusukum. Àwọn sàhábà wọn ní ọmọ ogun Islam, ayé náà jẹ́ ìsùnkùn. Ẹgbọ́n mi yìí sìn, ṣé súwúrà bọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ni ẹ lẹ́ mú abalẹ̀ àwọn tẹ́ ẹ rí tí a kà fún táwọn afáà yín sọ antum taqlidiyun. Ẹ padà sí mọ́nájú gangan bó ṣe rí bá nàbí ṣe gbé kalẹ̀ lẹ́ ń wí. Ẹ̀yin Súfí, ẹ̀yin náà, ṣé ọ̀rọ̀ àáfàá lẹ́ ń tẹ̀lé ni, àbí ntí àáfàá ń sọ ni pé ànábì sọ báyìí, Àlùkùránì sọ báyìí, àbí ànábì sọ báyìí, àbí séwù sọ báyìí? Ẹ̀yin tí ẹ̀ lágbára báwọn, ṣé ń tẹ́ ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àbọ̀rọ̀ séwù? Gbogbo wa bá ṣe jọ wo yìí nù. Ìyẹn ni pé pírọ́blẹ̀mù aláwọ̀kọ́ ta ní ni manhaj. Ìyẹn ni pé kí là ń tẹ̀lé, ọ̀rọ̀ wo là ń gbọ́? Ẹ̀yin sábàb tá a fẹ́ kọjọ wájú wa, tá a bá ti rẹ́sìn ṣe dáadáa wa aláwa máa jáde láàṣọ fún pírọ́blẹ̀mù àwọn aráàlú. Wàláhì, bó ṣe rí nìyẹn. Bẹ̀tẹ̀ sábàb sàn bùn yín lọ́rọ̀ gidi gbọ́. Ibi tẹ́ ẹ lọ tẹ́ ẹ ní pé ah, Sufi ti sú a, àwọn tó lẹ́rìí lè fẹ́ lọ sọ́dọ̀ wọn. Àwọn tó lẹ́rìí wọn lórí abala ẹ̀sìn ni. Gbogbo tí wọ́n bá lẹ́rìí ló lórí, ẹ mú, ẹ má tàdánù, ẹ má tàdánù láéláé. Ṣùgbọ́n ibi tí wọ́n kù sí wọn, ẹ wò ó, wọn ní manhaj tí wọ́n fi lè change ìlú. Halkọ̀ tẹ́ máa wà nù tálíkì àmì ètò tí àbá tí wàá change ìlú, ìlú wa change wa. Yóò àdé pé sister ta ti sọ pé kọ́ hẹ́yà tẹ́lẹ̀, brother tó ti dárúgbọ̀n sí, tó ti gé sókòtò, nígbà tó wọ inú ìlú padà, tó wá ní tí ọ̀jẹ̀ káàkiri, wọ́n padà bọ́ ẹlẹ́àbọ́jú ètí ò bó tí ò yọ ìbòjú kúrò lójú, wọ́n kàn wà ní Islam, wọn ba Islam jẹ́. Ìmí ìsìn ní ṣe káàkiri látara ìtọrọjẹ, ìtọrọjẹ, ìtọrọjẹ. Ẹ ní ọ̀nà tẹlẹgbà solve economical problem because ẹ ní structure alcohol, ẹ ní structure alcohol, ẹ develop the woman majmu'a lẹ́ni wọn náà nù humma humma ni ẹni tó yẹ pé gbogbo ẹ̀ka ìgbésí ayé wọ́n fi Islam gbé kalẹ̀, ẹ̀ka education, ẹ̀ka economy, gbogbo nǹkan tí wọ́n lè tí mùsùlùmí lè ní problem tí ó fi kúrò níbi manhaj tá à ń pè é sí. Ọlọ́run ti ṣàlàyé rẹ̀, ànábì ṣàlàyé, wọ́n sì practice ẹ̀. Tábàdẹ̀ lágbọ̀ gbogbo ẹ̀ lágbè kalẹ̀ lọ́nà tó dáa. Báwa ṣe wà yìí nílùú tàwa, nílùú ní tí problem fi ń sọ̀fù díẹ̀ díẹ̀ ni pé wọ́n bá ń ta báwọn, wọ́n bá ń ta àwọn kankan ní nǹkan kan kápá wà lábá fẹ́ tà yọ lẹ́ẹ̀sì. Lápèjúwe ní ìsìn, bẹ́yà bí ìpè tí ń gbé 60,000, táwọn tipa ń gbé 60,000, tẹ́ bá dé community tàhánù tí ò lágbára pọ̀, kékeré náà ni àlágbára sùn, tá bá lágbára àgbà gbòòlù lẹ́wọ̀ 10,000 ń bẹ láàrin wa. Táwọn bá gbé ní 60,000, ó gbé tí a ní 50,000. Ẹbí lọ́ọ́ béèrè lọ́wọ́ aráàlú. So kò sí ó ń bi bíríkìlà títí wọn bá háì bóyá wọn kọ́ mọ́ sí àbí wọn gbàṣẹ́ tìtàwá, àgbò wá sí ibi ìbẹ̀rù Ọlọ́run pé ẹ má jẹ́ àní àwọn èèyàn lára. Àní bíríkìlà àti alọ́tọ̀, àní tipa àti alọ́tọ̀, àní security ti alọ́tọ̀, àní hospital ti alọ́tọ̀, àní school ti alọ́tọ̀, àti ní college of education. Láìpẹ́, lágbára Ọlọ́run, á develop, yóò di university. Pẹ̀lú bẹ́ẹ̀, ìlú wa ló ní ẹlẹ́hà tó pọ̀ jù lẹ̀ káàró òjìrè. Síbẹ̀ ìyà ń jẹ àwọn ẹlẹ́hà, kìsẹ́ ẹlẹ́hà jọ tìtàwá o, àwọn ẹlẹ́hà àwọn tọ́jọ́ jọmọ ìyá wa, ìyà ń jẹ wọ́n. So adẹ̀ ń sọ̀fù ẹnu wọn bá tá a lè sọ̀fù. So bá gbára wa ṣe tó, àsọ̀fù ẹ̀ tó ẹgẹ́ ǹsìn, àsọ̀fù ẹ̀ tó. So àwọn tí ìyà ń jẹ nǹkan bá wá, àsọ̀fù bí kan mọ́ ẹlòmíì kan kọ́ńsẹ́ kan fún lówó tí ó fi, àbí ẹlòmíì kí wọ́n kàn kàn lọ́wọ́ níbi business tí bá ń ṣe. Kèsì pé gbogbo pé ìyá àwọn yóò wà mú kó nù Islam rárá, àfi tá a bá mọ̀. Àwọn bàbá náà mi, àwọn míì náà sì wà náà, jàmá mùsùlùmí tó ń jẹ́ irú wa náà, táwọn náà tó ń gbìyànjú bá agbára tí wọn náà ṣe mọ́. Torí pé ní problem ibi táwa pọ̀ dé, torí bí gẹ́gẹ́ bí jẹ́ àròsíníyà kan, gẹ́gẹ́ bí ìwádìí wọn nílùú tí a ní wò, 41% obìnrin tí ń bẹ ń bẹ lọ́jẹ́lẹ́hà, 41%. So tí wọn bá ní Islamic system, kọjá pé àwọn náà ń darí politics, àwọn náà ń darí economy, àwọn 41% ti máa kọ́ sí wàhálà tó pọ̀, because a lè fi agbára aládàáni solve problem wọn. Nǹkan yẹn ti pọ̀ jù, èló lé aládàáni fẹ́ ní? So government ló lè solve problem wọn, but government ọba àgbàgbọ́ yìí Islam, kọjá government ta wá Tí ó recognize ní tá à ń ṣe, kò ní bá wa fọwọ́ sí ọ̀nà táwọn ẹlẹ́yìn gbà máa rí jẹ, tí wọ́n gbà máa rí mu. Àwa táwa jẹ́ aládàáni, agbára wò lè ká àdúró problem wọn bọ́ sí pọ̀ tó. Ìyẹn la ń sọ fún yín lẹ́yìn tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ wà pé tí Muslim bá ṣe ń pọ̀ sí i, wọ́n á ní the Islamic system tí ó ní agbára, capacity láti solve problem wọn. Tó bá ti ń pọ̀, tẹ́ ẹ bá solve problem wọn, problem yẹn ló máa pa àwọn tí wọ́n ti dá, yọ bà wọ́n jẹ́ padà. Ibẹ̀ ni àwọn yóò ti máa ronú sọ́nà bòmí pé jẹ́ ń lọ join bí, jẹ́ ń lọ join bí. Olùbóyé wa, ìṣòro àkọ́kọ́ tá a ní nìyẹn náà ní ìṣòro àgbọ́yé kan náà, manhaj kan náà. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì làwọn tí wọ́n ṣàlàyé manhaj, àwọn leader tí wọ́n ní ká fún ní Samu àti Tọ́ha. Muslim tí wọ́n bá fọ́nká, ní tá a fi kó wọn jọ padà ní pé ẹ pè wọ́n kán lọ́ máa gbọ́rọ̀ níbi àwọn tó ń tẹ̀lé manhaj Tọ́ha, kan dẹ̀ máa tẹ̀lé àṣẹ ọ̀tọ̀ lọ́rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ Tọ́ha yẹn ni pé bá a ṣe rìn lé ayé, bá a ṣe rìn ètò ayé ẹgẹ́ ǹsìn. Ẹni tó sì ń fún alágbọ̀yé ẹ̀sìn, òun ló lè pa wá láṣẹ ìrìn tá a rìn, àwọn activities wa tí òfin ní tako ọ̀rọ̀ Ọlọ́run tí ń preach fún wa. Ẹ̀gbọ́rọ̀ mi nìsín, ìyẹn ni Samu àti Tọ́ha. Kẹ́ ẹ̀ mọ̀ pé ìyàtọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. But today, àwọn kọ̀sẹ́ni tí ó ṣe rí láìlè lórí Samu, because bọ́bá rí iye tó bá jẹ́ pé àfa alùsùnà ní asálàfin ni àbàlà ni wọ́n máa sọ, kò ní gbọ́ yòókù yè. Nígbà fáà bá ń sọ fún wa pé àkídà ìsádìrọ̀ mákìdá ẹ̀mọ́ sòṣèlú, òṣèlú ó sì dé, ó ti mọ̀ sáà sípa, ó mú àfa ojú ẹ̀wọ̀n, ó wá kú bá ṣe. Ẹ̀yin lẹ ní òfin gárùbù kúfúrú ni, system gárùbù kúfúrú ni. Bẹ̀tẹ́ ọlọ́pàá bá mú yín, kò sí àtowó tí ẹ fi béèlì ara yín, ẹ̀ san o, gbogbo nǹkan ẹ̀ san o, gbogbo ètò lẹ́tẹ̀ríba fún, ẹ lọ kóòtù kúfúrú tẹ pè ní ìlmàníyà, ẹ lọ àwọn nǹkan yẹn làwọn nǹkan táwa ń ṣàlàyé fún wa. So the second problem tí àfihàn ká ni pé ààrẹ ní gidi tẹ̀lé. Àkọ́kọ́ ni àrọ́rọ̀ gidi gbọ́, ọ̀rọ̀ tó lè ṣàwájọ, a sì rí ẹni gidi tẹ̀lé. Ẹ̀gbọ́n mi nìsín. So ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ problem wa iná ní jàmá, àlùjàmá. So tí kò bá ti sọ̀rọ̀ gidi, kò lè sọ lórí gidi, torí olórí gidi ni ó ṣàlàyé ọ̀rọ̀ gidi. Àtọ̀rọ̀ gidi àtolórí gidi ni ó wà form jàmá gidi. Àwa tá à ń gbọ́n, àwa jẹ́ jàmá gidi, jàmá mùsùlùmí gidi, torí pé ọ̀rọ̀ tí ọ̀dà àtolórí tí ọ̀dà, jàmá tí ọ̀dà náà ni ó sì kíni ni ó bì. Ẹ̀dígẹ́ẹ̀tì mẹ́tẹ̀ẹ̀ta: ọ̀rọ̀ gidi, manhaj gidi. Tá a bá ní ọ̀rọ̀ gidi, dandan ni olórí gidi tó rí ẹ̀ pé, olórí gidi tí orí rẹ̀ pé, tó ní làákàyè, dandan ni ó. Bá a ṣe wulẹ̀ ká rí ọ̀rọ̀ gidi tó, tá a bá rí jàmá gidi, olórí gidi, yóò tọ̀nù ọ̀rọ̀ nsọ́nà mi, tàbí kọ́ máa fẹ́ ẹ̀bù ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀, kọ́ máa píríìtì ẹ̀bù ọ̀rọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta ìjẹ́ òye wa. So ọ̀rọ̀ gidi, olórí gidi àti fífọ̀mù jàmá gidi. Àwọn jàmá yẹn gidi, nígbà bá rọ ọ̀kọ̀rọ̀ sí wọn lórí, tán gbàgbọ́ yìí, tán lẹ́kọ̀ọ́, tán gba tarbíyà dáadáa, àwọn aláwọ̀ ayọ́nu wọn àti ọmọ ṣiṣẹ́ Baitul Mal. Baitul Mal tí ọmọ rí sí gbogbo ọ̀rọ̀ nǹkan tó jẹ mọ́ owó àtòwò fi sabilillah, bó láti help ẹ̀ tí ò ní. Àwọn nínú wọn láàyò tí wọ́n máa ṣe dáwà, tí wọ́n máa ṣe wáàsí. Àwọn láàyò nínú wọn tí wọ́n máa mójútó education. Àwọn láàyò nínú wọn tí wọ́n máa mójútó security. Àwọn láàyò nínú wọn tí wọ́n máa mójútó àbáṣepọ̀ wa pẹ̀lú aráàlú àti ìjọba ẹgbẹ́ ẹ̀sìn. Àwọn láàyò nínú wọn tí wọ́n mójútó health bá bá ń lọ. So ọ̀rọ̀ gidi, olórí gidi àti jàmáà gidi, wọn ló máa dá, ló máa sèfù mùsùlùmí Áfíríkà. Wọn lọ wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala alhamdulillahi rabbil alamin.